Hi guys. Are you all there? Can you see me? Hi guys. Hello Jagaba fans out there. Can you all see me? Let me know if you can see me. Pass in your messages and let me know if you can see me. Yeah, you need to send in messages if you can see me. Send in messages. Send in messages. Send in messages. Tolúlọpẹ́ mi àgùntàṣọ́lò. Bẹ́mi bá jọ́bìnrin mi bá ti ká ẹ mọ́lé. Àìjọ́bìnrin mi bá ti ká ẹ mọ́yẹ̀wù. Bóyá mi lè bá ẹ tage kí n tiẹ̀ bímọ tó jọ ẹ́. Ah, Alábìkẹ́. Tolúlọpẹ́ mi àgùntàṣọ́lò. Alábìkẹ́ ọmọ dára ó dẹjọ́. Bẹ́mi bá jọ́bìnrin mi bá ti ká ẹ mọ́lé. Àìjọ́bìnrin mi bá ti ká ẹ mọ́yẹ̀wù. Bóyá mi lè bá ẹ tage kí n tiẹ̀ bímọ tó jọ ẹ́. Ah, Tolúlọpẹ́. Hi viewers, all Jagaban fans on live. Yeah, you're all on live video show now with me. I can see you all live on Facebook. Yeah, keep popping in. Sending your love. Let's see what's happening out there. Anyway, I told you all to watch out for my space, and we're coming out big time soon. Yes. Keep sending in your messages. Let's see that you can see me. I hope the connection is not too weak there. Yes. Keep sending in your messages. We need to go on live video today on Facebook. Yeah. Keep sending in your messages. It's going to be an interactive session with you guys. Yeah, keep sending in your messages. Anyway, today's topic is about bullies. Can you listen? If you can hear me, let me know. If the signal is weak, please let me know as well. Anyway, today's message is about bullies. We need to pass our message to those bullies out there that would stop at nothing but to threaten us. Yeah. Sorry, I'm talking slowly. I'm just trying to ensure that the signal is not too weak. I hope you guys are watching anyway, and I believe you can all see me clearly. Anyway, it's Jagaban speaker here. Ìjáyà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀. Ọmọ yín pàdé yín èèyàn ti yín gangan. Ẹ ṣáà mọ bá ṣe máa ń ṣe. Ẹ jẹ́ ká já yín sí. Anyway, today's topic is going to be about bullies, like I said. To my non-Yoruba speaking audience, we're just going to take you quickly to what the show is about. This is Abike, the Jagaban speaker of UK. And the essence of this show is to say no to bullies, is to say no to bad friends out there, is to say no to threats, is to give you guys the courage to face people, to talk, to express yourself freely. There is freedom of expression. It is your human right. You can say whatever it is you feel like saying. You can share your opinion, whether it's accepted by the public or not. Your opinion is your opinion. The way you feel is the way you feel, whether it's okay with some people or not. You shouldn't care, seriously. Anyway, this is me. I am sure you guys have heard so much about me. I'm sure the name Abike is familiar with almost every Nigerian household that are very frequent on the social media. We've been trying to pass a message to you guys of reasons that we should say no to social media misuse. We should say no to the abuse of all social medias. Nigerians need to stop to send their pictures out nudely to rebel at whoever it is they're having a rancor with. We've heard and we've seen, we've come across all kind of indecent pictures in recent time online, both on Facebook, Instagram, WhatsApp, Twitter, and whatnot, whatever, all the social media anyway. We've been seeing all kind of indecent picture of late. I mean, nude pictures, there's no corner corner about it. Ẹ jẹ́ ká sọ straight. Ẹ ti ń gbéra yín síta ní wòwò. Ẹ ń gbé picture ara yín síta. I don't think this is right. It's really, really relegating. It demotes us.
It's so disappointing of our country that is only Nigerian people that are coming out to do this indecent at, yeah, the indecent. Oh, sorry, hello, are you watching? I just hope my connection is good enough to pass out this message anyway. So it's Nigerians that have been known and tagged with this indecent act of reasons. We need to stop it, honestly. We need to be proud of our heritage. We need to be proud of our culture. We need to flag our Nigerian flag high wherever it is we are. We need to show them that we are decent people from a very decent background as well. Anyway, that is that. We're gonna go out and talk about bullies now. Bullies. Bullies. Wherever it is you guys are hiding, you need to come out and listen to this message. My people, I'm not going to carry on in English language, but to the benefit of the people that does not understand Yoruba. So the essence of this video is to tell whoever that is bullying you, that is threatening you out there, whether on the social media or they're sending you threatening messages on your phone or trying to beat you up in physical whatever, you need to stand up to their whatever and say, no, you are not going to be susceptible to any bully out or any bully, any threat out there anyway. So you need to say no to bullies. Whoever that is sending you messages of we're going to beat you up, we're going to expose you, we're going to dish you big time. No. Stand up to whatever it is they're doing to you and tell them to carry on. This is a law-abiding country, my people. Whoever that is out there threatening you with the Home Office, threatening you with all kind of things, you need to say no to them. Say no to bully. When you get a threat message, a threat text message, a threat message on your Facebook, whoever that is inboxing you, threatening you, you need to show them to the police. We need to put a court proceedings against them. Yes, you can do it. Do not let anyone tell you you're right. You can go online and read. Go online and read and see where your rights fall in between. If there's no right for you within the, what is it called here? The immigration status here, you have a human right to talk, to express yourself, to report whoever that is bullying you out there to the police. It is a law-abiding country we are. Even back home in Nigeria, no matter how bad, how poor our system is, there are still some things our police will stand up to say no. You know, we have citizen rights. So that is that in English language, my non-Yoruba speaking audience. Now we have to carry on in Yoruba. Yes, this is meant to be fun. It's meant to be fun. Keep popping in, guys. Anyway, gbogbo ẹ̀yin èèyàn tí ẹ máa ń halẹ̀ mọ́yàn, tí ẹ máa ń fi ọ̀rọ̀ halẹ̀ mọ́yàn, tí ẹ máa ń sọ fún wọn pé tẹ́ ẹ bá mú wọn lọ́nà ẹ̀ náà wọ́n bẹ́ẹ̀ bá mú wọn ẹ fẹjọ́ wọn sómọ ọ́fíìsì. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń ṣe àwọn èèyàn tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu yín kò ju pé à kò ní ìwé lọ, nígbà tí ò ní ìwé a máa táṣìírí ẹ̀. Ìyẹn ẹ̀kan ẹlòmíà ní à ọ̀rọ̀ ẹ̀ wà lẹ́nu mi, máa lọ sọ fọ́kọ ẹ̀, máa táṣìírí ẹ̀ fún girlfriend ẹ̀, máa táṣìírí ẹ̀ fún boyfriend ẹ̀. Hell no, you guys need to stop. There's human rights. Kálukú ló ní ẹ̀tọ́ sílé ayé láti sọ nǹkan tó bá wọn àti láti ṣe nǹkan tó bá wọn, even though we will not support anybody to go commit any criminal offence out there. A ní sọ pé káwọn èèyàn kán lòdì sófin, a ní kẹ́ lòdì sófin, àmọ́ tó bá jẹ́ kẹ́ sọ̀rọ̀ ní ẹ̀yin lẹ́ni ẹnu yín, ẹ sọ nǹkan tó wù yín like Jagaban speaker. Ẹ má wájà, ẹ má búyàn, ẹ má bà tèèyàn jẹ́, ẹ má táṣìírí aláṣìírí. Ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ sọ, ẹ má sọ jáde. Like my own incident, my saga, my controversy that happened some few weeks ago. I'm sure you all saw my picture everywhere. Kò sẹ́ni tí ò rí picture mi nínú yín, kò síbi tí picture mi ò dé. Ẹ̀yin èèyàn, mo mọ̀ pé gbogbo yín lẹ rí picture mi, lẹ ti máa wọ pé àtolúlọpẹ́ ọmọ tá à ń sọ yìí, ó mà ti lọ ṣe gbọ́, ti lọ ṣàwo. Bẹ́ẹ̀ ni ẹ rí picture mi. Reverse is the case of the story that the publishers, the bloggers, journalists tí wọ́n kọ síbẹ̀. I never revealed anybody's secret. This is me live on Facebook. I never revealed anybody's secret. I only do what I have to do as a friend to protect my image. I have given you guys my word. I'm not going to talk about this. I know there are lots of evil people out there. Tẹ́ ń retí pé kó wá sọ̀rọ̀, kó wá ṣe, kó wá mọ̀. I'm not going to talk about this anymore. No matter how bad, how horrible she is, we ain't gonna ask her to die. Mi ò lè pa ọ̀rẹ́ mi ni rí, ó ṣẹ̀ mí, ó ṣẹ̀ mí gidi gan, mo dẹ̀ bínú, and that is gone. Ilé ayé láti bá kéèyàn ṣẹ̀yàn, ilé ayé náà láti bá pé kéèyàn bínú. Ọmọ àlè ló máa rínú tí ò kì í bí, ọmọ àlè náà máa bẹ̀ ló máa sọ pé òun ò ní gbọ́. Wọ́n ti bẹ̀ mí, mo dẹ̀ ti gbọ́, ìyẹn ti lọ nìyẹn, people. Now, We have to move on, torí ta bá pẹ́ jù lórí imí, wọ́n lè ṣìkẹ́ṣì máa ń báyàn bẹ́ẹ̀. Babaláwa fẹ́ fọdún 10 pilẹ̀ wèrè, wọ́n níjọ́ wo la fẹ́ já? That is gone. Ilé ayé láti bá kọ́ rẹ̀ da ọ̀rẹ́. So whoever that times whatever it is I did as Ọ̀dàlẹ̀, you are free to your opinion, you are free to your belief, whatever it is tó wà lọ́kàn yín, ṣóye yín, kò sẹ́ni tó lè change ẹ̀. And let me tell you people now, ṣẹ́rí ilé ayé, èèyàn méjì máa ń jà. Nígbà téèyàn méjì bá ń jà, ṣẹ́rí ẹnì kíní á lérò lẹ́yìn, ẹnì kejì náà á ní èrò rẹpẹtẹ lẹ́yìn. You don't gain the world's interest at large. I would like you to note that no matter how nice, no matter how good, no matter how well justified you are as a person, o ò lè rí gbogbo èèyàn kó dúró sẹ́yìn ẹ̀, kò possible. That is one point I would like you guys to keep today, pé kò sí bí ilé ayé yìí ṣe lè rí, bó ṣe lè burú tó, àwọn kan á wà lẹ́yìn ẹni bí yẹn náà bí ò ṣe dá yẹn, àwọn kan á wà lẹ́yìn ìwọ tó lóò dá yẹn. Kódà kó wá jẹ́ pé ìwọ tó lóò dá yẹn gangan ló jàre, the fact pé ó jàre kò mí pé wà lérò púpọ̀ lẹ́yìn. No, ṣóyẹ yín? Òun ni máa ń sọ fún gbogbo èèyàn pé tẹ bá ń bínú lọ́wọ́, when you have the back of God, when you have the consent of God, when God is behind you, you should ignore whatever that is happening out there within the society. You should ignore the society's opinion of you. You owe no one any allegiance to explain whatever it is you've done. Ẹ jẹ́ anybody lẹ́jọ́, ẹ ti ṣe ohun tẹ́ máa ṣe, ẹ ti bínú, ẹ ti sọ títẹnu yín, kí ni ká wá ṣe sí? Ṣé ká lọ kú ni? A lè lọ kú, èèyàn ń jẹ́, èèyàn máa ń parí ìjà, ṣóyè yín, ẹ̀yin èèyàn? Bíyàn bá ti jà, bíyàn bá ti parí ẹ̀, bọ́n bá ti ló tó wà wá sọ wàá jẹ́ kó tó ẹni wàá ra máa lọ́n lọ ẹ̀. And now back to that very topic today tí mo sọ pé bullies, ẹ̀yin bully, ẹ̀yin èèyàn tẹ́ máa ń halẹ̀ mọ́yàn. I want my audience to keep this video, this Facebook Live video today, because it might help you later in the future. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń halẹ̀ mọ́yàn tẹ́ bá ti fẹ́ bẹ̀rẹ̀ jà? Máa fẹ́ kẹ́ máa ro nǹkan méjì. Ìwọ tó fẹ́ jà, tó fẹ́ bẹ̀rẹ̀ jà, kó tó halẹ̀ mọ́yàn, kó tó lò máa nàyàn, ó ń láti weigh cost ẹ bó ṣe tóbi tó. Ó ń láti weigh iye ọmọ ogun ẹ bó ṣe tóbi tó. You have to weigh your might, your inner strength kó tó bẹ̀rẹ̀. Kódà kó bá ga títí kó dàbí Gòláyàtì, kó wá máa wo èèyàn kan ní kúkúrú náà, kó rò pé tó bá palẹ̀ mọ́ ẹ̀ páká wàá gbé jẹ ni. Bàbá rọ́nlá lọ gbàgbé òṣì. Ẹ gbàgbé shitty talk yẹn and shitty belief yẹn. Ṣe rí téèyàn méjì bá fẹ́ jà ní ayé yìí, wàá kọ́kọ́ rò pé ẹni tó fẹ́ bájà yẹn, àbọ̀rọ̀ tó fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, tí mo fẹ́ fi bú ọ̀rẹ́ mi yìí, àbí tí mo fẹ́ lọ fi bá ọ̀rẹ́ mi jẹ́ yìí, kí ni ó lè bí? Wọ́n ní ìbẹ̀rẹ̀ ìjà láàrin, wọ́n ní kò sẹ́ni tó rí òpin ìjà. Àbíkẹ́rẹ́ o, èmi á máa kọrin ní gbogbo ìgbà fún yẹn ṣàmọ̀. Màá ní ẹ̀ṣù biribiri kẹbọ mi o, ìwájú lọ́lọ́ ọkọ yín wọ èmi lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́ ọkọ yín wọ èmi lọ. Mo ti mọ̀ o, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀ o, mo ti mọ̀, mo ti mọ̀ o, èmi ti mọ̀ yé o, mo ti mọ̀ o. Wàláhì, ibi tọkọ̀ yín gbé wá rí ibùdó re ni, ibùdó re. So gbogbo ẹ̀yin alágbára tẹ́ wà ń bẹ̀ yẹn, tẹ́ jókòó lórí àga agbára yín, gbogbo ẹ̀yin tẹ́ gbé pálí pupa dání nínú ìlú yìí, tó jẹ́ pé tẹ́ bá ti fẹ́ bọ́ ọmọ làkejì yín jà, bí kẹ́ fìwé halẹ̀ mọ́, bí kẹ́ sọ̀rọ̀ ìwé, bí kẹ́ sọ pé wọ́n máa gbé lọ́lé ẹ̀sìn délé, ẹ̀yin kọ́ lẹ gbé wá. Báwo lẹ ṣe fẹ́ gbé lọ́lé? Ṣé ilẹ̀ gbé wá ni? Ohun tọ́lọ́run máa ṣe, Ọlọ́run á ṣe. Ṣẹ́yìn ò mọ̀ ni? Kò bá àwọn gbogbo ayé kó gbé ogun báyìí, bólúwa bá máa ṣe àṣẹ. Ẹ jẹ́ ká wo ìtàn Jósẹ́fù. Ẹ̀yin ò rí bí Ọlọ́run fi àánú tó ṣe fi wá Jósẹ́fù rí ni láàrin gbogbo àwọn ẹbí, àwọn ará Jósẹ́fù tí wọ́n tàdánù sóko ẹrú? Have you forgotten that story? Somebody should remind me out there if you haven't. Ẹ rí so gẹ́gẹ́ bá ṣe ń sọ, ìwọ tó ló máa gbéyàn kan lọlé, tó ló ní dẹ́yìn lẹ́yìn èèyàn, àfi tó bá ba tọ̀rẹ́ ẹ jẹ́, àfi tó bá pa á, ta ló fún ẹ ní agbára yẹn? Ta ló fún ẹ? Ẹ gbogbo ṣakara, gbogbo ìhàlẹ̀ tẹ́pẹ́kẹ́ tó jàjà díẹ̀, pálí pupa yẹn máa ń gùn yín ni bí wèrè tán wí ẹ̀ láṣọ ẹ̀gùn. Ṣé wọn pé bí yàn bá ti sínwín tẹ́lẹ̀ kán tó wá gbáṣọ ẹ̀gùn ògùn wọ́, ó máa ń bá dẹ̀sì gan ni, yóò mọ̀ ṣe kátikàti ni. Ẹ lọ stop ẹ, ẹ lọ dákun shield. Ẹni tẹ́ ẹ̀ mú wá lù yìí, ẹ lè mú lọ. Ìlú London ní gbogbo wa wà yẹ. Ẹ̀gbọ́n wọn ṣe sọ ni wọ́n ní London láwà yẹ, nìkan ò ní lọ́fẹ̀ẹ́ nìkan, kò possible, èèyàn kan ò ní lọ fẹ́ nìkan. Ẹni tó bá wà lọ, ẹ̀yìn kọ́ lẹ gbé lọ́lé wà láyé, Olúwa ń gbé lọ síbi ire mi ni. Gbogbo ọ̀rọ̀ láyé yìí, bó ṣe máa ṣẹlẹ̀ àti ibi tíyàn ń lọ, ó yí Ọlọ́run. Àkọọ́lẹ̀ ti dúró.
Lórí gbogbo ẹ̀dá láyé yìí, àkọọ́lẹ̀ wọn ló ti dúró. Ìwọ tó bá lo fagídí, ó lo ipò, ó lo agbára, ó fi bá tọmọlàkejì ẹ jẹ́, bóyá bírí ẹ̀ lẹ́ ń sún lọ, you never know. We need to stop it. A nídìí láti dẹ́kun ìwà àbàjẹ́, ìwà burúkú ọ̀hún. Sorry for the internet weakness there. I don't know what's wrong with. Are you guys still listening? Are you out there? Anyway, gẹ́gẹ́ bí ṣe ń sọ lọ o, gbogbo ẹ̀yin halẹ̀ halẹ̀ mọ́yàn, ẹ máa ronú rẹ kẹ́ tó halẹ̀. You have to make sure that you've got soldiers. You guard yourself burúkú burúkú kó tó lọ́jà. Ìwọ tó fẹ́ halẹ̀ mọ́yàn, ẹni tó ti ń halẹ̀ mọ́ tí ò sọ̀rọ̀, tí ò dẹ́ lóhùn, do you know his or her own might? Do you know her capacity? Do you know what she's gonna do back to you if you carry out your threat? Ìwọ tó ń halẹ̀ mọ́yàn, ó máa pa ni, ó máa rí mọ́lẹ̀ ni. Ìjọ mọ nǹkan tẹ́ni yẹn máa ṣe fún ẹ padà? Gbogbo ẹ̀yin ṣìkàṣìkà tẹ́ máa ń halẹ̀ mọ́yàn láyé yìí, you should all think twice kẹ́ tó ṣe nílé ayé yìí. Ayé ti le, ayé ti gbẹgẹ́. Ẹjọ́ títorí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ẹ yé jẹ́ ká yé gbé ọ̀rọ̀ tí ò tó ọ̀rọ̀ ká máa mú ká gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. O torí pé o kórè sápá, ìwọ King Kong, àbí ẹ̀ ń jà ìjẹnu lásán, ọ̀rẹ́ ẹ̀ bú ẹ, o bú tiẹ̀ padà, ó wá ló máa jẹ́ kán gbé lọ́lé, wọ́n á deport ẹ̀. Kò ní fucking dá fún yàrá ìyá ẹ̀ bó ṣe wà yẹn tó bá jẹ́ kán deport ẹ̀. Ẹni tí wọ́n ò gbé wá sílùú, ìwọ fẹ́ gbé jáde. Ààrẹ ni tó ti gbé délé rí, tó ti lọ gbé padà wọnú ìlú yìí mẹ́rin. Ààrẹ ni tó ní British P tí wọ́n revoke ẹ̀ mọ́ lọ́wọ́, wọ́n gbà lọ́wọ́ ẹ̀ dànù, wọ́n náà yẹ ẹ̀ lọ sí abúlé wọn dànù inú oko àwọn ègùn lọ́hùn. Pardon me, àwọn ègùn tó wà lórí line. Shit lẹ́ ń sọ, bàbá shit. Ẹ yé halẹ̀ máwọn èèyàn, ẹ yé fọ̀rọ̀ tí ò tó nǹkan kẹ́ máa fi halẹ̀. Ìwọ tó ń sọ capacity ẹ̀ fẹ́ dà báyìí ló máa ṣe fọ́ọ̀rẹ́ ẹ nítorí ìjà kékeré. Ǹjẹ́ o mọ irú agbára tó wà ní ọwọ́ ọ̀rẹ́ ẹ? Ǹjẹ́ o mọ nǹkan tí ọ̀rẹ́ yẹn náà tó wà capable of? Gbogbo ẹ̀yin tẹ́ bá lẹ fẹ́ jà ní ayé yìí, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe o. Honestly, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ilé ayé ti gbẹgẹ́, ilé ayé ti gbẹgẹ́ o. Ìjà lẹ́ni, ìjà lọ́la, ẹ̀ mọbi tó máa gúnlẹ̀ sí. Kódà rẹ lómi tí yàn ń gbá létí ọ̀tún tó tún gbá nítòsí, ó dẹ̀ sọ pé ó ṣe, ó dẹ̀ rọra ń lọ́ lọ ẹ̀. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Are you people listening? I hope I'm still alive. Can I see? Can you show me some love if you're listening? Can you show me some love? Can you send in messages if you're watching me? Okay. Yeah, I can see. I can see you're listening. Thank you guys. Thank you, viewers. Thank you so much. So ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́. Ẹ́ bẹ́ẹ̀ bá lè máa ṣe nǹkan ẹ̀ṣẹ̀ àtìjà láyé yìí in different gravity ni. Nǹkan tẹ̀mí máa ṣe fún ẹ padà tó bá gbá mi létí, you never know. Nǹkan ẹyọkan yẹn mo fẹ́ kẹ́yìn èèyàn lọ dìmú tó máa sọ pé ìbẹ̀rẹ̀ àjà là ń rí, kò sẹ́ni tó mọ òpin ẹ̀. I am so sorry to say that I have to cite example out of what I have experienced personally as a person. Even though I've given you guys, you soothsayers, you peacemakers, my word that I ain't going to make any reference to whatever it is that I had with my friend in the past few weeks or months now. But then, one experience is the best teacher. I can only talk out of what I have experienced as a person. Wọ́n lọ́mọ òjẹ̀yọ́ sọ pé òun gbọ́n, ta ni yálà ya fucking teacher ẹ̀ tó kọ ẹ̀ tó ló gbọ́n? Wàá jẹ̀yà ojú àrírírí ayé, wàá wá jókòó jẹ́, wàá wá park ara ẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan, wàá rọra yà báyìí. Wọ́n bá ní kí ló dé, wàá ló mọ nǹkan tó ń ṣe. Gbogbo ẹ̀yin ìka èèyàn tẹ́ máa jókòó, tẹ́ máa threaten ọ̀rẹ́ yín, ẹ̀yin lẹ máa fún wọn níṣẹ́, lẹ mọ̀ pọ́n níwèé, ẹ̀yin lẹ máa lọ kó bá wọn tíjà bá dé, lẹ máa ní kó yọ wọn kúrò ńbẹ̀. Irú ilé ayé wo la wà yìí ń sìn náà? Ẹ sọ fún mi, ẹ̀yin dúdú Nigerian, Yorùbá most especially, ẹ̀yin Yorùbá, I have to be explicit. We told you that this show is gonna be raw, it's gonna be direct. Àmọ́ ẹni tó máa tabá, tó bá tabá anybody, ẹ gbọ́n rọ̀bù sí i. Àbí kẹ́ni kọ́ máa ń ràbò ní kó láti lè kẹ́ fi pa kò kàn wá. Ẹ̀yin lẹ máa múyàn lọ bí iṣẹ́, lẹ máa ní kó lọ ṣiṣẹ́. Ẹ̀yin lẹ máa yọ kúrò. Ẹ̀yin lẹ máa fúnni lóúnjẹ dúdú. Ẹ̀yin náà lẹ máa di ọwọ́ ẹ̀ mú. Ẹ́ irú ayé wo la wà yìí? Ẹ̀yin lẹ máa pèèyàn kó wá lọ ralẹ̀. Ẹ̀yin lẹ máa pa àwọn tó máa pa sórí ilẹ̀ yẹn jọ́ tó bá kọ́kọ́ débẹ̀. Ìwà dúdú dúdú dúdú, Yorùbá most especially, ìjọ wo la fẹ́ jáwọ́ nínú ìwà burúkú yìí? Ẹ lọ jáwọ́. Ìwà bàjẹ́ ò dáa, ìwà bàjẹ́ ò sunwọ̀n rárá.
Gbogbo owó sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá lọ mọ̀yán bú, ó láṣìírí ọ̀rẹ́ ẹ̀ lọ́wọ́, ó máa fi bú wàá bá tiẹ̀ jẹ́ yàmàyàmà. I know some of you be looking at me pé àbí ọwọ́ yẹn kọ́. Èmi ò tú àṣírí anybody. Ó yí ẹni tó ṣẹ̀ mí, ó mọ nǹkan tó ṣe. Òun ni mo ṣe máa sọ fún àwọn èèyàn pé when you fuck me up, nigga, I fuck you up 10 times back. I tell you, when you fuck me up, I fuck you up 10 times back. Báyé ṣe wá ń sìn nìyẹn. Tí mi bá ṣẹ̀ tí dédé jókòó mi and you think you can fuck me up, come on, girl, I fuck you up big time. So that when next you want to post a threat to people, you weigh it, you think twice. Ìjà tí mo jà yìí, tí mo fẹ́ jà yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ǹjẹ́ mo mọ ibi tó máa já sí? Ǹjẹ́ mo mọ̀ kọ́tẹ́ni yẹn máa ṣe fún mi padà? Wàá wá ronú ẹ̀rẹ̀ kó tó tún ṣe mí ìjọ mi. Ò ní ṣe mọ́ because wọ́n ti kọ́ ẹlẹ́kọ̀ọ́ níbi tó ti ń bọ̀. Ó ti ṣe fáwọn kan rí, kò jẹ́. Ṣùgbọ́n pé wàá wá jókòó ara ẹ̀ jẹ́, wàá jókòó ara ẹ̀ jẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ máa ní kán lọ múyàn, ẹ̀yin tẹ́ ní boyfriend, ẹ̀yin lẹ máa mọ bí boyfriend yín ṣe dúró pé kò níwèé nílùú yìí. Ìjọ tó bá ṣẹ̀yìn tó lóun ò ṣe mọ́ páká ẹ ti pé ibi tó ti ń ṣiṣẹ́ pé kán mú o, NI fake ló ń lò ó, kò níwèé o. Ìgbà tó bá ní kán gbé yẹn, ta ló sọ fún ẹ pé wọn ò ní tún fún ìwé? Wọ́n gbé dé deportation camp, wọ́n tún fún ìwé. Ẹ gbàgbé òṣì, ẹ zero shit tẹ̀ ń ṣe yẹn. Ẹni tọ́lọ́run bá máa ràn lọ́wọ́, kò sí bí ẹ̀dá ṣe lè gbégi dínà tó ní ayé yìí. Ọlọ́run á ràn lọ́wọ́ whether you like it or not. You will always get to your destination, to wherever God has orchestrated you to be, regardless of the obstacles or the plans of the enemy to destroy your journey. That is one thing I am very sure of. I am a living witness. Mo dúpẹ́ fọlọ́run. Nígbà tá a máa bẹ̀rẹ̀ show yìí, I told you guys, I'm coming back. It's gonna be a fun-filled package. We're gonna be raw, we're gonna be direct. I'm gonna send my number out. Whatever it is you guys would like me to talk about, kindly inbox me, send us messages, text messages on the phone, and we will talk about it. Ìwọ ló mọ̀ pé girlfriend yẹ ò níwèé, ó mú lọ bí tán ti ń ṣiṣẹ́. Ìjọ tó bá ní kó gbé kinní wá, kó tẹ̀ sójú ẹ̀, tó bá sọ pé no, wàá sọ pé ó ti ní boyfriend mi ní ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n ló máa lọ sọ pé kò níwèé mọ́ra fọ́ọ̀kà nìyá láyà ẹ̀ bó ṣe wà yẹn. Aṣọ níyì mẹ́rin. Ẹ kò jókòó, ẹ máa rán life oní life. Ẹgbẹ́ nu òṣì yín àtẹ̀yìn ọkùnrin náà tí ẹ mọ̀ wá wù nínú ìlú yìí. Ẹ máa ṣe yánmayànmá gbogbo ibi tó yẹ kán ti bọ́bìnrin, ẹ jókòó síbẹ̀ chúchúchú. Àwọn olòṣì, àwọn clarus ọkọ̀ Valeria oṣù lẹ́ ń ta sí. The only thing tẹ́ lè ṣe fún yàn nínú ìlú yìí tó máa wọ́ọ̀sì jù, ẹ jẹ́ ń sọ fún yín, òun ní kẹ́ yá lọ dá planet mi lẹ̀, kẹ́ mú lọ síbẹ̀, kẹ́ lọ nọ́pà àbí kẹ́ lọ fìyà jẹ mọ́bẹ̀. Tẹ́ ẹ bá ti lè ṣe yẹn, tó bá yẹ pé lórí ilẹ̀ ẹyọ kan yìí tí gbogbo wa jọ wà ní ọmọ ẹ ṣe shit, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Wọ́n á bá ayé yín jẹ́, àwọn ọlọ́pàá gbé yín. Ẹ̀wọ̀n tẹ́lẹ̀ fẹ́ ṣe yẹn, tẹ́ bá ṣe tán, wá ṣẹkù fún ọmọ ọmọ yín. Ẹ ti lọ tí ọwọ́ ọmọ yín bọ aṣọ. Ẹ̀yin èèyàn, gbogbo ìwà kàtẹ́ ń ṣe káàkiri, ẹ lọ tọwọ́ ọmọ yín bá aṣọ. Ọ̀rẹ́ yín á ṣẹ̀yìn kẹ́yìn àtọ̀ yín tó jà díẹ̀ ni. Ẹ̀yin olóṣì, ẹ lọ máa cross gossip pẹ̀lú àwọn ọ̀rẹ́ tọ̀rẹ́ yín ò bá sọ̀rọ̀ mọ́ tipẹ́tipẹ́. Ẹ mọ̀ pé cross gossiping, cross òṣì, cross hypocrisy, òun lẹ́ ń ṣe yẹn. Kí ló fẹ́ fucking ṣẹlẹ̀? Ṣé láwọn èèyàn tí wọ́n mọ̀ ọjà, wọ́n máa ń retí káwọn pọ̀. Àwọn tó bá mọ̀ ọjà, you know what, wọ́n rìn lẹ́yọ kan. We don't move in battalion before we hit people. I personally don't move in battalion. Mi ì nídìí ọ̀rẹ́ kankan lẹ́yìn mi. Mi máa ń sọ fáwọn èèyàn pé ẹ má side mi o. During my own saga, I told all of my friends that nobody should please take side with me, as much as I was praying to God to see me through. Because I know deep inside my mind and deep inside my heart that I have not done anybody any evil. Mi ò ṣe ibi fúnyàn. Tí ẹ bá ti ṣe ibi fúnyàn, Ọlọ́run á kó yín yọ. Wọ́n máa sáré yín ìsàkúsà ni. Wọ́n ṣe ń saná, máa kọlu kẹ̀kẹ́ náà, máa kó sínú gálọ̀pù. Àwọn ò robi síyàn. Péyàn bá robi sí wa, àwọn ò tiẹ̀ fẹ́ mọ̀. Iṣẹ́ ọwọ́ kálukú ló máa jẹ ẹ́. Wọ́n ní ilé ayé ń yí, kò dúró de ẹnì kankan. Gbogbo nǹkan tá a bá ṣe, òun la máa gbà. Á gbà ń bẹ, àwọn ọmọ wa gbà ń bẹ. Ẹ̀yin ẹlòmíì, ẹ̀ mọ sórí èèyàn. Ẹ̀yin bullies, ẹ̀yin fucking idiots out there, tẹ́ jẹ́ pé èèyàn burúkú nìyẹn. Tẹ́ bá ti réyàn méjì tó ń jà.
Ẹnìkan tó ti bá jàrí tẹ̀yìn mọ́ rí, ẹ máa lọ gbọ́rọ̀ lẹ́nu wọn. Ọ̀rọ̀ tẹ́ mọ̀ bóyá tòótọ́ ni, ẹ jọ mọ̀, ẹ pass information wọn on. Ah, ó ti ṣe bẹ́ẹ̀ fún ya kinní kan, kò ní dá fún ya fucking kinní kan tẹ́ dárúkọ yẹn. Ọlọ́mọ kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ man. Ẹ tí ọwọ́ ọmọ yín báṣọ, tẹ́ ẹ bá mọ̀ wá wù, ẹ máa zip ẹnu yín. Ẹ jẹ́ n sọ story kékeré kan fún yín. Some 5, 6 years ago, mo ní little argument pẹ̀lú ọmọ ọmọdé afọ́kọ̀ olòṣì kan ní Upton Park. Ló bá bú mi, ló bú mi sórí kínní nẹ́ẹ̀sì, ló máa text olólùṣìwọ́ tí ìyá ẹ ti kú dànù. Ó yẹ gbọ́rọ̀ àrìndìn. Ṣé èbú nìyẹn? Èyí èèyàn kú, ìyá tèmi tó kú re. Gbogbo ẹ̀yin ará Dublin, ẹ mọ̀ pé ilé adúró ni mo wà. Mo declare àdúró mi nínú ìlú yìí torí mo gbọ́ audio tẹ̀ ń ṣe. But like I told you that when the lion is going on the mission, you dare not turn back at the mere barking of dogs. No, I'm not susceptible to any fear or threat. Kódà bẹ́ẹ̀ bá lè máa gbéyàn délé pàápàá, bí onítàn bá délé yẹn, bó bá bẹ̀rẹ̀ sí ní sórí ire ńkọ́? Kílẹ̀ tó máa lọ ṣe fún iléeṣẹ́ fẹ́ lọ gbé láti Nàìjíríà kẹtù deport ẹ̀ sí Lomé ní àbí sí Togo? Ṣótán ojú tẹni tó lóun máa pààyàn tó pátán tí ò lè jẹ́. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, whereby I don't know if you guys got that audio, whereby tẹ́yọ̀ kan ṣẹ̀ lẹ́kọ̀ọ́ tó ṣe àwọn ọmọọṣẹ́ drivers ẹ̀, táwọn driver ẹ̀ tán palẹ̀ mú ẹ̀ ńlẹ̀, wọ́n rape ẹ̀ dáadáa, wọ́n bá sùn, wọ́n assault ẹ̀, wọ́n molest ẹ̀, and they buried her alive. Ìgbà táwọn ọlọ́pàá mú wọn, I don't know if you guys got that audio. Did you see what happened? The guys that did those evil, they were so timid. They were so scared to even touch her corpse. One of the guys that raped her was asked to lift her head by the police. Ó ń gbọ̀n báyìí, ló lóun ò lè gbé. Ibẹ̀ lójú ti ti ẹni tó pààyàn tí ò lè jẹyàn. Àwọn ọlọ́pàá obìnrin yẹn nínú news yẹn, mi mọ̀ bóyá ẹ gbọ́ o. Whereby one proprietress in somewhere in Abuja, she used to have a school, was molested, abused and buried alive by her drivers and his friends. Ìgbà tó ní kó gbé, kò lè gbé mọ́tò, ló ti dòkú. Gbogbo àwọn èèyàn tá à ń bá jà, wọn ò ní kú mọ́ wa lọ́wọ́ lójijì. Ọ̀rẹ́ mi yìí gan kò ní kú mọ́ mi lọ́wọ́ lójijì. Irú yẹn kọ́, awúsùbìláì. Èèyàn á jà, ẹ tú ọ bàbá yàláyà fucking shit yín sẹ́niwẹ̀. Tínú bá bí yín, táwọn èèyàn bá push yín wò gírí. But èmi, deep inside me, ọlọ́lúwọ̀ ò fẹ́ kó ẹlẹ́ṣẹ̀, wọ́n ní bí kò ṣe kó ronú pìwàdà. Ó fuck me up ni, so I decided to fuck her ass back. Yeah, that's what you should do to people. When they fuck you up, you fuck them up back big time. I'm not scared of anyone. Tí mi bá ti ṣe bí sí ẹ tí ọwọ́ mi mọ́, tọkàn mi dẹ̀ mọ́, gbogbo ẹ̀yin tó kù, ẹ kàn ń ṣe lásán ni. Wọ́n kàn máa wò ni. Ẹ wò èèyàn tó ló fẹ́ búyàn, tó ló búyàn, tó sọ pé ìyá ẹ̀ ló ti kú dànù. Ìjọ òní bàbá tí àti ìyá tí ẹ ò ní kú? Àwọn ọ̀rọ̀ kan máa ń wọ, ó máa ń wúwo. Ẹlẹ́fẹ́ báyàn jà, ẹ fòkú ọmọ yọ. Kí ló dé tẹ fẹ́ fòkú ọmọ yọ̀yàn? Kí ló dé tẹ fẹ́ fìwé yọ̀yàn? Ọ̀rẹ́ mi ò níwèé, kò sẹ́ni tí ò ní níwèé. Àwọn olóṣìwọ́ ló ń jẹ́ máa Gregory tán wá látẹ̀kọ́ tán gbèwé wá. Everybody dèrú yóò gbẹ̀tọ́ ẹ̀ ni. Gbogbo wa pátápátá la dẹ̀ máa gbẹ ẹ̀tọ́ wa definitely. Ẹ̀yin tẹ́tí ní kò ní bàjẹ́ mẹ́yìn lọ́wọ́. Àwọn tí wọ́n tí ní, Ọlọ́run á gba ẹ̀tọ́ wọn fún wọn. But ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ó ṣe kókó ká ṣe dáadáa o. Ẹ jẹ́ ká ṣe dáadáa tinú kan pẹ̀lú ra wa o. Bẹ́ẹ̀ bá ríbi tán ti ń bá tọmọlàkejì yín jẹ́, ẹ rọra kúrò níbẹ̀, ẹ rìn sẹ́yìn fún wọn. Ẹ má jẹ́ kán bá ṣe ẹbí lọ́wọ́ yín. As long as tí wọn bá ti bá iṣẹ́ ẹbí ní ọwọ́ yín, tí ọwọ́ yín clean, oh my God, the Lord will locate you with all kind of favour that will be beyond human expectation or imagination of you, of God. When the Lord is ready to elevate you, He will raise helpers from nowhere. He will speak into stones pàápàá. Á gbé òkúta dìde. Á ní kán dìde fún ìrànlọ́wọ́ yín. Ẹ gbọ́ òwe kan ni, wọ́n ní tó bá kù díẹ̀ kan mo lóore kó jìn sí kòtò. Wọ́n lólúwa sọ pé mọ̀nàmọ́ná ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Mọ̀nàmọ́ná máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ nú ayé èèyàn. I will never nílé ayé mi fi ọwọ́ mi ṣe ibi sí èèyàn. I will never ever fọwọ́ mi ṣe ibi. Ayé kan la wà, ẹ̀kan náà la máa ń kú. I love to attend funerals at times. I look at the people tó ń sùn sínú coffin and I just sit and I imagine. I tell myself, "Tolúlọpẹ́, one day you are going to sleep in this coffin." Ìjọ kan lèmi náà máa sùn sínú pósí yìí. Gbogbo ọjọ́ tí n bá rojọ́ yẹn, mi kì í fẹ́ ṣe bí. Mi ì fẹ́ ṣe bí ní ayé mi. Ibi tí n bá bá tọ́ tí ń bá tọmọlàkejì mi jẹ́, máa ń sá kúrò ńbẹ̀ ni. Èèyàn lè halẹ̀ mọ́ mi kẹ́mi sá o. Èmi kì í sá. No.
Ibi tó bá ní kí gbégbé má gbé, ibẹ̀ ní gbégbé mi Àbíkẹ́ máa ń gbé mi ní lọ wájà yín, but never attempt or venture to threaten me. So what I'm saying in essence, you guys, when you have any friend out there tí wọn mọ̀jú kan bully lọ́kàn, sọ pé à fílẹ̀ a máa set ẹ̀ up níbi ibi iṣẹ́ yẹn, gbogbo ìgbà kan níyàn máa ń sá lọ fún wọn. Ṣé rí Home Office tẹ́ ẹ̀ ń wò yìí, they are very intelligent body that is technically set up with all kind of departments in there to assist immigrants. Even àwọn ẹlòmíín wá látẹ̀kọ̀, wọ́n wá ń seek fún political asylum, kó ṣe pé wọn ò lówó. They will verify whatever it is tán bá kọ nípa yín very well, thoroughly, kan tó sọ pé wọ́n fẹ́ ṣe nǹkan kan. Ara ẹni tán ti gbé dé Èkó báyìí, wọ́n tún gbé wọnú ìlú yìí padà. Àwọn onípálí pupa tán gbà lọ́wọ́ ẹ̀, tán sọ dànù. Yálà ìyá ẹ̀, ó ti dẹ́ṣẹ̀, òwò bímọ àti yẹ kó ní ẹgbẹ́ àwọn àgbà Bìrìtìkó. You don't get it? Ṣé ń gbọ́ mi dáadáa, ẹ̀yin èèyàn? Ṣé ẹ má jẹ́ ká ṣe bí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lórí line mi tẹ́ ń gbọ́ mi, ẹ jẹ́ ká wé nǹkan tá a fẹ́ ṣe wò. We need to think twice before we take any step. Whatever tó bá máa ba ayé èèyàn jẹ́, ẹ má jẹ́ ká ṣe. Tó bá jẹ́ pé boyfriend ọ̀rẹ́ ẹ̀ ló mọ̀ tó like ẹ ni, má lọ bá kó lọ sọ pé ó tún ń dó lágbájá, ó mọ tàmẹ̀dù, ó ń bá tàmẹ̀dù sùn. Tó bá fẹ́ mọ̀, ẹ jẹ́ kó mọ̀ fúnra rẹ̀. Ọkọ ọ̀rẹ́ mi tí mo bá jà would never in his wildest dream say that I have ever, ever called his mobile number for once, as close as we were. I have been adding quite a lot of people on my Facebook since yesterday. It's because I wanted you guys to go through my profile. Ẹ lọ wo gbogbo fọ́tò mi láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ẹ máa rí pé picture mi àti ọ̀rẹ́ mi yóò pọ̀ dànù yamayama bẹ́ẹ̀. I refuse to remove them. I'm not going to remove them. It will only remind me of the good times with her. When people come into your life and they leave, and they leave indelible mark, you don't ever cover that mark. Show your scar as a result of God's healing. I am proud to show my scar. I've been through a lot in the last 5 years. I manage my problem pẹ̀lú Ọlọ́run Ọba because mo rí pé tí n bá sọ tèmi gan fún ọ̀rẹ́, wọ́n máa bọ́ sẹ́yìn ni, wọ́n á fi ẹ́ ṣàpèjúwe ọ̀rọ̀. A ò gbọ́ lágbájá, ọkọ lágbájá, a ti sọ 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 sọ, kí létí wa ò ti gbọ́ tán. Àwọn èèyàn tó máa ń sọ fún yàn, ẹ má sọ̀rọ̀ ẹ fọ́rẹ́ o, má kàṣírí ẹ sọ́wọ́ rẹ. Gbogbo ọ̀rẹ́ tó wá fàṣírí sí yín gan lọ́wọ́ kọ́ ló wá fi sí yín lọ́wọ́ with good intentions. Ọ̀rẹ́ mi a máa gbàṣírí wá bá yín, òun wẹ́ni tẹ́jọ́ máa rìn nínú irú àṣírí yẹn ni. She would like you to walk in the same shoes with her, bí kí wọn náà kò ní irú problem bẹ́ẹ̀ yẹn, àbí kó máa encourage ẹ pé, "Ah, why not ṣe now?" Ẹ̀yin èèyàn, you have to be very, very explicit in your decision in life. Ẹ wà straightforward. You need to be very, very stand with some people. Ah, ọ̀rẹ́ mi, nǹkan tó ṣe yẹ kó dá kó dá ní. The worst ni pé kò ní bá yín sọ̀rọ̀ mọ́. Àmọ́ kálukú á máa lọ́n lọ ẹ̀. Yes or no? Kò ní bá yín sọ̀rọ̀ mọ́. Kálukú á dẹ̀ rọra máa lọ́n lọ ẹ̀. At least kò ní rí ti yín wípé alágbájá o, òun ló kọ́ mi kan báyìí o, àbóhun ló ba ayé mi jẹ́. Ká lè máa wí nípa tèmi pé mo ṣe ìwọ̀n tí mo lè ṣe, òun náà máa rántí títí tí a máa sọ pé à, nǹkan báyìí máa ní Fatima, nǹkan báyìí máa ní Yínká, nǹkan báyìí máa ní Bọ́lá sọ fún mi nígbà tí ń sọ kinní yẹn. Kò ní sọ pé ẹ̀yìn lẹ tí òun sí. Ẹ̀yin èèyàn, ṣọ́ra o. Ẹlòmíì bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ló máa máa record yín, ó dúró dáa. Ọ̀rẹ́ mi ló sọ pé kí n ṣe. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra ṣe ọ̀rẹ́ níwọ̀n. Èmi sì ní àwọn wonderful friends. I can see you guys there and I love you guys. Àwọn tèmi tá a bá fẹ́ dágbó ẹ̀fẹ́lẹ̀, tá a fẹ́ sọ shitty talk tó wà messy, tó dùn bàjẹ́, wọ́n máa wá go tí mo máa ń pè wọ́n á ní ó yà bí kẹ́ carry on. Á sọ jagajaga, rẹ́rìn jagajaga, á relieve me, máa rẹ́rìn kéékèèké. Like I was telling somebody, wọ́n léèyàn kan wá máa ń sọ shit lórí internet. Mo ní wọn tẹ́ sójú ẹ̀ fún dáadáa ni. Ẹni tó bá tẹ́ sójú ẹ̀ fún dáadáa directly tó dùn mọ́, ó máa sùn lọ ní, ẹ̀yìn èèyàn. Ó máa gbàgbé appointment ẹ̀ pẹ̀lú Google ńjọ́ kejì, kò ní wá sọ shit lórí internet. Tíyàn bá ń ṣe kinní yẹn dáadáa, ẹ ṣáà mọ bí nǹkan tí mo mean, tó tẹ̀ sójú ẹ̀ fún ẹ correct, tó sùn lọ, tó bá baba right angle lára ẹ, wàá sùn lọ ní òní rántí pé appointment pẹ̀lú internet ńjọ́ kejì pẹ̀lú Google. Kí ló kàn wá ti Google? Kò yẹ yín. Idle body ńgbà mi, ó máa ń find time láti ṣe shit, torí tó máa tẹ̀ sójú ẹ̀ fẹ́mi nicely, èmi á máa sùn lọ yàmàyàmà ni, máa sùn, máa ọrùn, máa dára nu gbára mi, máa fọ́ká ni. So gbogbo shit òṣì tó máa ń ṣe fáwọn ẹlòmíì yẹn, wọ́n nídìí body therapy.
Wọ́n bá lọ ṣe wọn ní rántí máa ṣàwọn òṣì kan tó máa lọ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì gbà mí. Èmi busy dànù. Mo busy, I'm a very busy person. As much as you guys are looking at me pé ọmọ yẹn, mo ti busy jù. Àwọn ọmọ mi dẹ̀ ti ga tó mi lórí ìdúró, and I have learnt my lesson from my past mistakes. So whoever out there that is listening to me, please do not submit yourself to any form of bully from any friend out there. Whoever tó bá gbọ́ fídíò tí mo ṣe, tí mo release ní ìjẹta, ẹ rí i pé mo sọ story kan bẹ́ẹ̀. Adélu yìí tá ìdélù yìí náà ni ọ̀rẹ́ tí tó jẹ́ pé òun náà wọlúùlú yìí, kò ní ìwé ṣọ́yẹ yín. Ó wọ nílùú lù ta ìwọ nílùú tán, wọ́n wá gbé pẹ̀fú ẹlẹ́wẹ̀rẹ̀ kan lé lọ́wọ́, ìwé tí ò wọ̀nà ló bá ń gùn ún. A sọ̀rọ̀ argument kékeré lórí pé kí n lọ bóun ra nǹkan wá, kí n mówó kémi Àbíkẹ́ Jagaban ìjayà gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, kémi dìde kí n mówó kí n lọ bóun ra nǹkan bí ọmọ ọ̀dọ́ yà wèrè ní first lady gangan. Èmi tí mo bá Bọ́lá Tinubu jórúkọ ìwọ mi wá ní mi ò lè lọ. Àti fọ̀rọ̀ yẹn jìnnà yín èèyàn. I don't know what your experience have been with friends, but let me just give you an insight into my own world. Ló bá ní nǹkan tí mo ní mi ò lè lọ rà yẹn o, ló bá sọ di ogun. Kí n tó wí, kí n tó fọ̀, ọmọbìnrin ti bẹ̀rẹ̀ sí ní text mi lóríṣiríṣi ọ̀nà. Ó mọ̀ pé mi ò níwèé, ó mọ̀ pàdúró ni mo fi wọlé. Ọ̀rọ̀ ni mò ń sọ ìtabárẹ́ni tó ẹrù ń bà pé kò jẹ́wọ́ fún mi pé òun já dúró. Ìlú yìí wà fúnlé àwẹ̀ pé mo já dúró. Gbogbo ẹ̀yin ẹni ibi tẹ̀ ń gbé audio, wọ́n sọ pé pálí onípálí olóṣìwọ́ lọ́lọ́hún ní pálí tó lè gbé mi wọ̀lú ìwéré tí ò lórí, ó lóun fẹ́ gbórí èèyàn kan sórí òun. Ọlọ́run ló máa mú dá ńlá bí ìyá láyà ẹ̀. Ẹ máa imagine ọmọ ọmọ náà, next thing tó máa sọ fún mi, ló bá text mi pẹ́rẹ́pẹ́rẹ́, ẹ bá sí rá, ó ní ìwé tó ń bá ti mọ inú ìlú yìí, máa make sure pa gbé ẹ délé, máa jẹ́wọ́ fún ẹ pé bá mi nílùú yìí ni. This was like 5, 6 years ago. Mo ya sáré text wèrè, mo ní má dúró kó mẹ́mi o, nítorí ọ̀nà mi lè má gbàbí tó wà. Kò dẹ́ ṣe pé mo sá fún ẹ, ọ̀nà mi ò kọ́ gbàbẹ̀ ni. Ìwọ sọ bí tí mọ́ríámọ̀ yálàyà fọ́kín gbèláwù ìyá ẹ̀ wà, tí n bá wọ mọ́tò wá bá ẹ bẹ́ẹ̀ tí kí n gẹṣin wá ká ẹ mọ́bẹ̀ mi ní wá nà ẹ́, torí mo mọ òfin, but I am going to make myself available to your disposal. So I did make myself available to her. Mo lọ bẹ̀, bó ṣe rí mi tí mo yọ báyìí sínú ṣọ́ọ̀bù ẹ̀ báyìí, ó gbálẹ̀kùn ẹ̀yìn, ó gbérọ́ ni. Ó yẹ sọ fún mi, that is the person that claims to have paper, bóun fẹ́ gbé mi tẹ́mi ò níwèé lọlé, òun ò ṣe dúró dè mí. Ó gbéra ni. Àbúrò ẹ̀ ló bẹ̀ mí pé sister òun lágbájá báyìí báyìí sọ pé ẹ ti wá káwọn mọ́ bí báyìí o, ẹjọ́ òun bẹ̀ yín ni. Ó fẹnu kó skibọ̀ ni. That is the kind of gut I want you guys to build out there. Ẹ gbàgbé gbogbo ìhàlẹ̀. Ó lè má jẹ́ lórí ọ̀rọ̀ wèé, ó lè jẹ́ lórí ọ̀rọ̀ kan mi táwọn kan máa ní ẹ kinní kan. Ibi tó bá ní kí gégé má gbé, ibi tó bá ní kí gbégbé má gbé yẹn gangan, gbégbé má gbẹ́ ní lọ́bẹ̀ ni wàá tún gbé Vitafoam lọ́bẹ̀, wàá tẹ́ síbẹ̀, wàá sùn. Ókè, kí lẹ fẹ́ ṣe fún gbégbé? Ibi gangan ni àbítá àbítá ti ẹ ẹ ẹ kí ló ti ń pè zone gbégbé lọ́wọ́, ibi ni gbégbé fẹ́ máa gbé tó tán. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ má kàn rí mi pé mo kàn ń dáṣà, mo kàn ń sọ̀rọ̀. Mo fẹ́ kẹ́ mú nǹkan dání nínú nǹkan tí mò ń sọ ni. Ṣé rí ẹ̀rù bíbà láyé yìí, ó máa ń pààyàn. Ẹ wo ẹni tó ọ̀rẹ́ ẹ̀ threatening nígbà kan tó ní à òun máa jẹ́ kán wá gbé ẹ lọ́lẹ́, ẹni yẹn ti bẹ́ sórí òkè, ó kí stairs mọ́ ẹ bá kọ́ ní mọ́lẹ̀, ó pọn, ó bẹ́lẹ̀, ó ṣe bẹ́ẹ̀, ó kú. Ǹjẹ́ ikú tó kú yẹn, ó mọ nǹkan tọ́lọ́run máa ṣe fóun tó bá jẹ́ pé kò bẹ́lẹ̀? Ǹjẹ́ ìwọ tó wá lọ threatening èèyàn yẹn, ṣé o ti tẹ́ra ẹ lọ́rùn? Ṣé inú ẹ ti dùn nígbà tó ti bẹ́lẹ̀, tó ti kú? Òun ló yẹ kẹ́ máa rò. Ìwọ tó sọ pé ọ̀rẹ́ ẹ̀ wàá fẹnu tí ẹ̀ wàá fẹnu bàjẹ́ gbogbo ọ̀rọ̀ ilé ayé ẹ̀, gbogbo bí ó ṣe náìtì, kò lọ́kọ, kò nígbà tó ló máa sọ fún gbogbo èèyàn. Tó bá sọ tán, kí ló fẹ́ dà fún un? Ọ̀rọ̀ ṣòro sọ gan. Ẹ lè rí ọ̀rẹ́ mi kankan tó sọ pé tá a bá kọ́ bẹ̀rẹ̀ jà, mo máa ń fọ̀rọ̀ ẹnu bóun. Mo máa ń wo àwọn èèyàn ni. I want you to throw yours first. Let me test your stamina. Let me see your capability. Let me see your capacity. Tí má wò ó tán, máa wò pé ṣé o ti tán, ṣé gbogbo nǹkan tó load náà nìyẹn tó rò pé wà loaded? Shit, o ò ní wèrè lọ́wọ́ rárá, o lè wá lọ ń fọ́ǹbù, lọ ń kọrin sápá bí àwọn Kúnlé Poli. Kí ló ń ta sí? Ẹ gbàgbé gbogbo shit yẹn. Ẹ gbàgbé ẹ, ẹ yé halẹ̀ máwọn èèyàn mọ́. That's why mo gbọ́ oríṣiríṣi audio táwọn èèyàn sílẹ̀ fún mi. Tí má gbọ́ mi bá má kàn rẹ́rìn ni, má dẹ̀ rọra máa lọ́ lọ mi.
Ló fa ẹ̀rín yẹn? Because nǹkan tẹ̀yìn tó lẹ sọ yẹn, ẹ̀ mọ nǹkan tẹ̀mí tó. Nǹkan tó tó lọ sọ yẹn ló fọ́nbù síta yẹn, àmọ́ ẹni tó ń bá wí yẹn ò mọ nǹkan tó tó. This is my statistics tí mo deduce jáde nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi. Òun ni mò ń sọ fún yín yìí. Ẹ ní láti make sure pé ẹ wà lórí right yín kẹ́ tó lọ da dédé máa sọ pé ẹ máa nà yàn kan pa, because ẹni tẹ́lẹ̀ máa nà pa, ẹni tẹ́lẹ̀ máa bá tiẹ̀ jẹ́, ọ̀rẹ́ tó ló máa yọ́nṣẹ́, ọ̀rẹ́ tó ló máa lé ní ọkọ. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ gádà pọ̀. Ẹ bá ti rí kọ́ ọ̀rẹ́ yín ti lẹ́ni tó máa fẹ́, tó fẹ́ settle down pẹ̀lú, ẹ gbé gbogbo past ayé ẹ̀ àtàtẹ̀yìnwá, ẹ lọ sọ fún ọkùnrin yẹn, "A má fẹ́ o, ó ti fẹ́ lágbájá rí o, ó ti bá tàmẹ̀dù sùn rí." Kí ló kàn yín bẹ́ẹ̀? Aṣẹ́wó ojú ẹlẹ́gba náà láti lọ́kọ, ó ní láti ẹ́ aṣẹ́wó ojú ẹlẹ́gba náà láti lọ́kọ. Èèyàn tó wọ́ọ̀sì jù láyé yìí náà, they deserve to be happy, torí Ọlọ́run ò fẹ́ ká wà judgmental. It's okay to pass your sentiment, we can control that, but never you be judgmental over some people's case. Tí ẹ bá ti mọ nǹkan tó dájà lẹ̀ láàrin àwọn èèyàn, ọ̀rọ̀ ṣòro sọ gan. Ẹlòmíì, ẹ lọ dá sọ̀rọ̀ wọn, ẹ ti máa bá ẹni tó níjà threatening, ẹ máa bá threatening ẹni tó ń bàjà. Tẹ bá wá sọ̀rọ̀, máa sọ pé kí tòótọ́ sílẹ̀. Tẹ bá gbá tòótọ́, àdá pé fún ara yín, kẹ pull rifle, kẹ blast orí onítọ̀hún yẹn dànù. Pé sọ adúrú lọ́ tó wá pa fún wa lélẹ́yìí, ah, ó ti mú wa dẹ́ṣẹ̀ sọlọ́run. Bẹ́ẹ̀ ni ilé ayé yìí ṣe rí. Mo máa ń sọ fáwọn èèyàn tẹ́lẹ̀, à mo máa ń bá yàn jà gan kan tó búyàn wá ní ẹ̀ta ló bú ẹ, ọ̀rẹ́ mi, kí ló mì? Máa bá wọn pè é, máa bá wọn bu. Ìgbà míì tí máa wá gbójú ọ̀rọ̀ ojú àtì mí mi nílé sọ̀rọ̀, máa yá dọ́gbọ́n fi ẹ ṣáà mọ ọmọ ikọ̀ tí wọ́n bá ti ka mọ́ bí ayàdà àdàsá gidi, máa yára máa lọ́nà lọ́mi jẹ́jẹ́ pé òó, àṣé nǹkan tó ṣẹlẹ̀ tó ní kèmí wá lọ bẹ́ẹ̀ bá yàn jà, because kò ní ṣe sọ wọ́n gbà yẹn. Ẹ ti ẹ ti ẹ o ti let down esteem ẹ. So ìjà ṣòro bá yàn jà gidi gan. Ẹ má jẹ́ kí anybody ever wá pè yín pé à lágbájá yẹn o, ìwọ ọgbà o, wá lọ bá mi mú o, wá lọ bá mi ná o, ká lọ jẹ́ ká lọ fuck it up. No, ìjà tí ó bá ti kí ń ṣèjà èèyàn, èèyàn ń dédé lọ síbẹ̀ kẹlẹ́ fẹ́ lọ bá yàn fuck èèyàn up. Wá fuck ara ẹ up in the bed, man. I'm telling you, wá fi ṣera ẹ ìmí. So ẹ ń láti ṣọ́ra ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́. Òun ni mo ṣe wá bá yín lè ní pé ẹ jẹ́ ká jọ sọ. Like I said lórí Facebook timeline mi, ẹ lọ kà dáadáa, that this is going to be a very hilarious, exciting, fun-filled package for you guys, for likely minds like mine, for young minds. Ṣó yé yín? Fáwọn tó ń ronú bíi tèmi, àwọn young mind, intelligent minds like mine. Ṣó yé yín? The internet, the connection is weak again. Is that right? Is the connection weak again? Are you guys there? Are you guys there? So gẹ́gẹ́ bá ṣe ń sọ o, ẹ̀yin èèyàn, I decided to make this a live show. Ṣó yé yín? And I don't want to run it predominantly. I need you guys' support. I need your opinion. I need your advice. I need your idea. Let's rub minds together. Let's exchange ideas. Let's share opinion. The fact that your opinion is different from mine does not mean it's not welcomed. It is welcomed, like I said. We cannot control people's opinion or their expression. You are free to say whatever it is you want to say. I don't have to agree and you don't have to agree with me. But I'm just telling you that you guys need to build a very thick skin. You need to develop a thick skin to face these bullies. Àwọn èèyàn máa ń súnyàn kò gírí ni. Ẹ wo èmi ń sìn, wọ́n sún mi kan ògiri. Mo ṣiṣẹ́ nǹkan tí ò yẹ kí n bínú ṣe nígbà tí mo gbọ́ pé, ah, kí ló dé tọmọ ìfẹ́ ba ayé mi jẹ́ tó tó yìí? Mo ṣe ẹni tó sún mi kàngbà tó délẹ̀ tán, ìjà apá ẹ̀ka mọ́, apá ò ká mọ́. Torí ẹ̀, gbogbo ẹ̀yin èèyàn tó ẹ̀ ń wò mí out there, ẹ má lọ wájà. Ẹ má jẹ́ ká torí ọ̀rọ̀ lágbájá wà lọ́wọ́ wa ká bẹ̀rẹ̀ sí ní gùn wọ́n gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀. Èmi ò ní gùnyàn. Bí mo ṣe jẹ́ akíkanjú obìnrin tó, ẹ mọ̀ pé àwọn ìjà kan wà tó máa ń sa alágbára dọ̀lẹ ni. You will rather walk away than give yourself a name, a tag that is not yours, of which I have done since 2014. But then, ẹni tó ń lé mi, ó lóun ò ní kọ̀ láti lé mi, èmi náà wá kọjú sí i.
Ṣe rí ilé ayé ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, if the connection is weak, let me know, please let me know. Ẹ jẹ́ ká ṣe dáadáa nítorí ẹ̀ní kọ́, nítorí àwọn ọmọ wa ni, nítorí ibi tá à ń lọ. Ọ̀rọ̀ lọ́rọ̀ ò ní pa wá, ọ̀rọ̀ lọ́rọ̀ mà ní dènà oríire àwọn ọmọ wa. Ẹjọ́ tí ò kàn wá lọ́wọ́ àtẹsẹ̀ kò mà ní dínà rẹ tọ́lọ́run fẹ́ ṣe fáwa fúnra wa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ẹlòmíì tí mo bí tẹ́ ti ń ṣiṣẹ́, ó mọ̀ pé à àtàtàtàtàtà lágbájá yẹn kò níwèé, we gonna set her up. Tó bá set her up, ṣé o mọ nǹkan tọ́lọ́run máa tún ṣe fún ni? Ẹ̀dá tí ò mọ nǹkan t'Olúwa lè ṣe, ẹ má jẹ́ kó dínà èyí tó ti ṣe. Ẹni tí ò ní ìwé tọ́lọ́run sọ pé òun lo ìwọ láti wáwèé fún, àbí òun lò wọ́ láti bá wáṣẹ́, tó wá ń rí jíjẹ mímu ń bẹ̀, tó ń rí nǹkan fi ránṣẹ́ sílé sáwọn ọmọ ẹ̀, tó ń rí nǹkan fi ránṣẹ́ sọ́kọ àbíyàwó, kébi má bàa pa wọ́n kún, tí ìwọ kan wá gbéra ẹ dìde out of ìkà àbí lára pé à ẹ wọ ọmọ táwọn lọ síbi iṣẹ́, ìjọ wo ló débẹ̀ tó ti ń wọ jewelry, tó ti ń wọ gbá, tó ti ń wàwó, tó ti di pé ó ń dán jù mí lọ, tó wá gbéra ẹ dìde, tó wá lọ dí ọ̀nà bẹ̀? Kí ló ṣe yẹn? Ìkà. Ó dẹ̀ máa jẹ̀rán ẹ̀, kò sí bó ṣe lè escape ẹ̀, torí gbogbo orí tó ń jẹ nínú oúnjẹ yẹn ní wákàtí yẹn pátá ló ti tara kó fẹ́ bọ̀rẹ́ ẹ̀ wí, àbí girlfriend àbí boyfriend àbẹ́ni tó mú ẹ lọ, ló ti tara wọn ara ẹni yẹn ṣẹ̀. Wọn ò rówó oúnjẹ mọ́ lásìkò tó ti lọ bá bẹ̀ jẹ́ yẹn. Ṣé tán bá wá sọ fún wọn gan lé, tán bá kàn jí láràárọ̀, tán sọ pé ìwọ ẹnikẹ́ni tó gbàjẹ́ lẹ́nu àwọn yìí, báyìí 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 ló ṣe máa rí fún ẹ, ǹjẹ́ ó lè rí wẹ̀ mọ́? Ó lè rí wẹ̀ mọ́. Èèyàn kan kì í gbàlùbọ́sà láyé yìí kó ló fẹ́ fi kálá. Gbogbo ẹ̀yin ṣìkàṣìkà, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin onítùkùtù, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Ìlú òyìnbó tá a wà yìí kò ṣe pàní lọlé mọ́, a má sì lọlé níjọ̀kanjọ̀kan. Bàbá lọlé, àwọn ọmọ wa lọlé. Ẹ jẹ́ ká gbà yẹn bẹ́ẹ̀. O ò lè lo fọ́kọ títí tí o parẹ́ tìlú òyìnbó. O ò mọ bí táwọn ọmọ ẹ máa lọ, o ò mọrú ìyàwó tán máa fẹ́, o ò mọrú ọkọ tán máa fẹ́. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn, ó pọ̀ gidi nílùú òyìnbó yìí tẹ́ pé àwọn nǹkan tójú mi ò rí rí ordinarily, òun ni mo máa ń rí ìlú òyìnbó yìí. Àwọn nǹkan tí mi ò rí rí ever, things that I could never imagine would happen, òun ni mo ń rí nílùú òyìnbó yìí, whereby ìka àwọn èèyàn, oh my God, kò ṣeé kà. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook, ẹ lórí ẹ ṣé lórí Facebook ni àti lórí YouTube. Àwọn èèyàn á jà títí títí. How can you be using diabolical means, juju, ah, láì ṣàkóògùn láti máa jà? Àwọn ọmọ tá à ń bí, kí la fẹ́ gbélé wọn lọ́wọ́? Ẹ̀ ń gbé wo jáde, ẹ̀ ń gbógun jáde. Àwọn ọmọ mi come across mi, wọ́n ń bi mí pé, "Mummy, kí ló ń jẹ́ báyìí?" Ẹ gbéra yín wò, kẹ́ yẹra yín wò. Gbogbo owó tó sọ pé o lágbára, o máa ṣe gbá fẹ́yàn kó máa ṣàwó fẹ́yàn kan, bọ́lọ́run bá fi ẹ́ dára tí òun ẹ̀ kó tó dijọ́ yẹn kọ́, kí ló fẹ́ ṣe fọ́lọ́run? Did you actually think about that? Did you think about that? These are the things I sit down to think at times. Tinubu bá ń bí mi wùrùwùrù, tán bá gbéṣe wọn dé báyìí, máa wọ pé bí mo ṣe ń bínú ìtọ́ta mi bá kọsẹ̀ tó bá kó ńkọ́. Ẹ́ firm talk, reality tí ẹlòmíì ò kì í fẹ́ gbọ́, òun ni mò ń sọ yìí. Ẹ́ ikú is inevitable. Gbogbo wa la máa sùn jọ̀kànjọ̀kàn, yálà ó pẹ́ ni o àbó súnmọ́, tá à ní jí mọ́. Iṣẹ́ ọwọ́ wa yìí ló máa sìn wá débi tá à ń lọ. Èrò ọkàn wa ló máa sìn wá débi tá à ń lọ. Ẹ jẹ́ ká ṣe rere, ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká rántí ọjọ́ àti sùn. Gbogbo ẹ̀dá tó bá sọ pé òun gbàgbé ọjọ́ àti sùn, òmùgọ̀ ẹ̀dá lásán nírú ẹ̀dá bẹ́ẹ̀, torí gbogbo èyí tó bá ṣẹlẹ̀, bó bá dúró jẹ́ ọmọ ẹ̀ á jẹ́ ìyẹn ti ṣú ọ̀jù. Mo wá sọ fáwọn èèyàn lánàá, mo nígbà àwọn èèyàn kan máa gbógun jáde, wọ́n máa fi ọ̀fọ̀, wọ́n máa fi gbogbo ẹ̀ halẹ̀ mọ́yàn. Àwọn onígbàgbọ́, Ọlọ́run fún wa ní Psalm, láti Psalm 1 títí dé òpin Psalm, right? Ọlọ́run wá fún wa ní Psalm yẹn, ó ní ká lò ó. Ẹ wo Psalm 35, ọ̀fọ̀ onígbàgbọ́ ni. Ọ̀fọ̀ gbogbo Psalm pátá, ọ̀fọ̀ ni. Báwọn ìbílẹ̀ tó bá ń lo títí wọn, àwọn mùsùlùmí wọn ní títí wọn, àwọn onígbàgbọ́ náà ní títí wa. Psalm 35, ó ní, "Olúwa, gbógun ti àwọn tó gbógun tì mí, fìjà fún àwọn tí ń bá mi jà. Di asà òun àtàpátá mú, kí o sì dìde fún ìrànlọ́wọ́ mi. Fọ́kọ́yọ̀ pẹ̀lú, kí o sì dènà àwọn tó ń ṣe inúnibíni sí mi. Wí fún ọkàn mi pé èmi ní ìgbàlà rẹ̀." Ọ̀fọ̀ ni. Tẹ bá pé dáadáa, tẹ pé gbogbo ẹ̀, tẹ pé Psalm 7, Psalm 3, Psalm 56, Kẹ́ máa pé gbogbo ẹ̀ lọ́bẹ̀ títí dé orí Psalm 105, Psalm 109. Á ṣiṣẹ́ fún yín bẹ́ẹ̀ ṣe rò. Ìkà ò dá láyé yìí. Gbogbo ẹ̀yin tẹ́ pé tẹ́ bá gbọ́rọ̀, àwọn sọ pé ọ̀rẹ́ mi sọ kinní kan pa mi, àwọn máa para àwọn sórí ẹ̀. You have to verify deeply before you cast your aspersions or before you take some decisions in life. Ọ̀rẹ́ mi kan some time ago, ó lóun dúró, èèyàn kan wá pé òun kọ́ sọ pé mo sọ nǹkan pa òun. Right on the spot there, she called me. Ó ti ń bí mi, ẹ Tolú igbó sọ nǹkan pa mi, ọjọjọ àṣọ ń bá mi jẹ́ ni kinní kan. Mo pẹ́ máa wọ̀dẹ̀ amukumẹ́kọ̀ọ́ ẹ̀dá. Kọ́ bá ní best friend mi, ẹni tó súnmọ́ mi jù ní ayé, yóò sọ̀rọ̀ mi. Máa kọ́kọ́ tẹ́tí mi, máa lo wisdom mi. In what concept ni ọ̀rẹ́ mi fi sọ̀rọ̀ mi? Did she actually sit down to malign me? Did she say it to destroy me? Èèyàn ń gbà mí, a máa sọ ọ̀rọ̀ yín tó jẹ́ ọ̀rọ̀ yín gangan tẹ́ bá fẹ́ gbọ́. Èmi ò sọ̀rọ̀ ẹ̀. No, number one, I will never do that. She's just stupid to have believed that. Mo tẹ̀ ti wipe her out, mi tẹ̀ fẹ́ bá sọ̀rọ̀ mọ́. Kékulé gbọ́ kán máa sọ fún toko. But then, tí ọ̀rọ̀ yín bá sọ ọ̀rọ̀ yín gbà mí, as long as tí o ti ń ṣe nǹkan àṣírí ẹ̀ tẹ̀ kọ́kọ́ pè ná. You have to ask that person, give her the chance to talk, to explain herself or himself the reason why she did that thing. She may be justified. She may have a reasons, a logical reasons for doing it. Ó lè má ṣe láti malign ní, right? You don't just hear things and you just start casting aspersion, you start ranting, you start raking, you feel like killing the person immediately. No, that's so petty and immature. Gbogbo èèyàn tó bá sọ̀rọ̀ mi kọ́ lèmi máa lọ bá jà bí ṣe wà yìí. Èmi ò tẹ́ fẹ́ gbọ́ pọ́n sọ̀rọ̀ mi torí ọ̀rọ̀ mi wà free láti sọ. Ẹ ṣáà mọ̀, Jagaban ni màmá èmi tí mo bó di Bọ́lá Tinubu jórúkọ. Yes. Ẹ sàmí ẹ pè mí Jagaban àṣeṣó yìí mọ́. You guys should send in your love. Acknowledge that you're watching. Send in comments. Don't just stay there and watch. I don't know if you guys are still watching me. Can you see me? Are you listening? Are you all out there? Is the connection weak? Let me know if the connection is weak. Anyway, as we were saying, so gbogbo ọ̀rọ̀ ilé ayé yìí ṣe rí bí wọ́n sọ̀rọ̀ mi, ẹ wọ́n ṣe kinní kan mi, mo gbọ́ kinní kan pè èèyàn kan, wàá gba iye èèyàn mi kẹ́ni ẹ́ orí ẹ pé jù, mo rí ẹ, mo rí ẹ̀yin ọmọ mi, mo rọ́wọ́ yín o, ẹ ṣé. Yes o, tó bá sọ̀rọ̀ ẹ, as I was saying, wàá gbé wò, wàá wá ṣe evaluation on that person that said something about you. That látijọ́ tó ti ń bá rìn, ǹjẹ́ ó ti sọ̀rọ̀ lọ́rọ̀ fún ẹ rí? Ǹjẹ́ ó ti jókòó báyàn jẹ́ fún ẹ rí? Tó bá jẹ́ ẹni tó máa ń báyàn jẹ́ ni, ẹni tó ti máa ń sọ̀rọ̀ lọ́rọ̀ fún ẹni, you have all the right láti sá fún un. Bó tó bá gbé jókòó, tó bá rí i pé ọ̀rẹ́ mi kò ṣe pé ó ti gbé, ó ti sọ̀rọ̀ lọ́rọ̀ fún mi rí, kò bá wàá gbá yìí. Tèmi Tọ́pẹ́ Àjàní, ó ṣí ọ̀rẹ́ mi, mò ń rí ẹ, mò ń rí ẹ, orí ẹ pé jù. Ayọ̀lá show, yeah, Ayọ̀ Nọ́bànjọ, T Square Kings Ọ̀ṣọ́bà, ẹ gbà yìí, mò ń rọ́wọ́ yín bàjẹ́. Ẹ̀hẹ́n, dọ̀kí mi ò ṣà, mò ń rọ́wọ́ yín o. Okay now, so as we were saying, wàá gbé ọ̀rọ̀ yẹn wò, ẹ wò ó ná pé ṣé ẹni yìí jọ ẹni tó lè sọ̀rọ̀ yàn fún mi? Ǹjọ́ ti gbé mi jókòó láti sọ̀rọ̀ ẹlòmíì fún mi rí? Ǹjọ́ ti bà ọ̀rẹ́ kankan jẹ́ fún mi rí? Tí ò bá ṣe bẹ́ẹ̀ dẹ́n, tẹ́ bá jẹ́ pé ọ̀rọ̀ tẹ́ sọ fún òótọ́ ni kó lọ sọ, ẹ wá gbé o pé probably she must have said it in an entirely different concept, probably to elevate one out there, to elevate someone out there, or to just cite as an example. Lè má dárúkọ yín gan. Àwa Yorùbá, confusionist ni wá ń gbà mí. Ẹlòmíì kókò máa dání gbogbo èèyàn rú káàkiri níṣẹ́ ọwọ́ wọn. Wọ́n sọ mí bàbá náà máa sáré, ó sọ pé kíni kan, ó sọ pé kíni kan. Àwọn olùṣẹ́ lẹ́nu òbílẹ́ríà túlétúlé, àwọn ọ̀bàyéjẹ́ èèyàn, wọ́n kún káàkiri. Ọ̀rẹ́ mi ti ń dúró de pé kí wà tí best friend àbẹ́lòmí kẹjọ jà, sódà òun náà sáré kó wà àárín yẹn, á wá lọ máa type oríṣiríṣi nípa ẹ̀, á lọ máa sọ nǹkan oríṣiríṣi nípa ẹ̀. Wọ́n cross gossip ni, ẹ ṣáà mọ̀, wọ́n cross gossip. Wọ́n lọ reconnect ọ̀rẹ́ tó bá sọ̀rọ̀ mọ́ 10 years ago, 5 years ago, wọ́n wá lọ pera wọn. Àwọn ẹlòmíì kẹrẹ̀, àwọn tó máa kọrin fún nìyẹn pé ẹ ẹ̀ tí pọ̀ tó rárá, ẹ máa ní láti lọ regroup, kẹrì gang ara yín wá sí ibi ìbàyẹ̀ tẹ́ bá fẹ́ bẹ́ẹ̀ mi jà. Wọ́n ìpọ̀ tó nǹkan tí kẹ́ máa sọ fáwọn ọ̀rẹ́ tó bá lọ connect mọ́ra wọn nìyẹn against you. Ẹni wọn ti pọ̀ tó.
Wọ́n ní wọ́n wá ní méje, Olúwa lòun á fọ́n wọn kákàkiri. Wọ́n fọ́n yín ká. Ẹ máa wo orí èèyàn tẹ́ fẹ́ bá jà kẹ́ tó lọ bá yàn jà. Ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká ṣe sùúrù gidi, ẹ jẹ́ ká ṣe sùúrù gidi o. Ẹlòmíà pè yín báyìí, á wá sọ̀rọ̀ lọ́rọ̀ achachachachachachacha. Máa ń birú wọn ni pé so kí wá ní nǹkan tí wọ́n sọ ń gbà tán sọ bẹ́ẹ̀ fún wọ́? Because kò possible kó wá sọ mi pọ́ sọ̀rọ̀ mi kó dẹ̀ dákẹ́ all through, kí wọ́n má sọ nǹkan kan. What was your own contribution while it was going on, while that happened? Tó bá sọ fún mi pé kàn ń gbọ́ ni, alábòsí ni ẹ́. Èmi ò jókòó níbi tí wọ́n bá ti ń báyàn rojọ́ ẹlẹ́jọ́ láyé mi. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ confirm. Ẹ bá wà lórí bí ẹ máa sọ fún mi, I don't do it. Cross gossiping ni wàá gbà yìí. Ayọ̀lá show, cross gossiping náà máa ń pè é. Wọ́n lọ múra wọn láti north, ajápọ̀ mọ́ títí west. Àwọn tí east, àwọn ìyá darapọ̀ mọ́ títí south. Wọ́n cross gossip, kò yẹ yín. Wọ́n á wá rí group, wọ́n á rí gang ara wọn. Wọ́n ò dẹ̀ pọ̀ tó o, 100 wọn ò lè pọ̀ tó o, kò yẹ yín. Àwọn tó lẹ́nu ẹ wá máa ṣe tṣẹtṣẹtṣẹtṣẹtṣẹ kiri. Ẹ̀yin tó yẹ pé tó bá dàlú tàlẹ̀, ẹ̀mí yóò ní lè gbé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Ẹni tó fẹ́ tọ́jú orí ẹ̀ láyé yìí kò kí ń lọ bá wọn dá síbi ìjà. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Èèyàn lè kéré sí ẹ báyìí in size, kó máa wò kẹ́ ọ̀, she's so short, she's so petite, tí máa palẹ̀ mọ́ ẹ lẹ̀, máa fọ́ etí ẹ̀. Tó bá fi nǹkan tó ju ẹ̀ṣẹ́ lọ fọ́ etí títí wọ́n padà, nǹkan kí ló fẹ́ ṣe? Ẹlòmíì, nǹkan tó ń gbénu wọn ní ìkà ó ju nǹkan tá à ń rí within the physical lọ. Tẹ́ bá fẹ́ gbọ́, so ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Tẹ́ bá rí nǹkan bí ìjà, ẹ rọra walk away, ẹ má bá wọn. I always tell people that don't look for trouble. Èmi fún ara mi, I don't bí ṣe ní rò pé bóyá mo wà burú tó mi wájà ní ayé mi. Ẹ̀rí rí mi kí n dédé lọ sọ pé mo wájà èèyàn. But when ìjà arises, oh my God, the lioness is always at alert, always ready to face it. Jàgàmbá màmá fúnra rẹ̀. Èmi ò mọ̀ ń pa ẹ̀yin o, but èmi Tolúlọpẹ́ Àbíkẹ́, I don't run for trouble. I will not look for it, but when it comes, I ain't got no chills for it. Mi ní sá, wàláì mi kì í sá. Kenny, you confirm that mi ní sá láyé yìí láti kékeré mi ni. So ṣẹ́rí gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ẹ lẹ́mìí kàsàlà, ẹ̀yin lọ́ máa bá wọn head ibi tí wọ́n ti fẹ́ dá kàsàlà lẹ̀ ọ́. Tẹ́ bá dá sí i, ajálẹ̀ yín lórí pòà ló bá tán. Ẹ jẹ́ kí peace reign, ẹ̀yin obìnrin. Ẹ jẹ́ kí peace kí ó reign nínú ìlú London. Gbogbo ìjà tá ń jà káàkiri iná kan ni àwọn tẹ́ ń gbọ́ tó ń ṣe audio àbí nǹkan kan, gbogbo ẹ̀ náà kọ́ lẹ́lòmíì máa ń jẹ̀bi. I'm telling you, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọ̀rọ̀ tẹ́ bá ti mọ̀ ń pẹ̀, ẹ yára mẹ́nu yín, ẹ zip ẹ̀. Ìwọ nísìnyí, téèyàn méjì ń jà, tó bá wọn gbé wo, tó ṣépè fẹ́ni kejì, ẹni tó ń bọ̀ rẹ̀ jà, ìwọ nǹkan báyìí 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 ló máa ṣẹlẹ̀ sí ẹ. Tó bá wádìí ọ̀rọ̀ yẹn lọ́bọ̀, tó wá rí pọ̀ rẹ̀ ló jẹ̀bi, ṣáwọn ọmọ ẹ ló lè pè yẹn ni àbí wọ̀? Did you think about that? Èmi Tolúlọpẹ́, ní ayé mi, I have never, mi ń ṣèyàn tó máa ń ṣépè. Ẹ bèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi. Mi ń fẹ́ pè ṣeré. Ẹnu mi tí mo fi ń ṣe àdúrà, mi ní fi báyàn ṣépè. No, mi ní fi báyàn ṣépè. Pẹ̀yìn èèyàn náà, ẹjọ́ títorí Ọlọ́run, ẹ ṣọ́ra ọ̀rọ̀ sísọ. Wọ́n ní pé tó bá lọ títí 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 ọ̀rẹ́ níjà, á padà wá sórí ẹni tó ṣẹ̀. Ìlú London ti dàrú tán pátápátá tá a bá ṣọ́ra. If we watch things go on this way, we don't know where we're gonna be in another 5, 10 years. Àwọn ọmọ tá à ń bí, oh my God, bígbà tá à ń raise thug, hooligans ló máa jẹ́ o. Ẹ jẹ́ ká róore ká tó ṣe é. Ẹ jẹ́ ká róore. Àwọn ọmọ mi bọ́n ṣe wà yẹn, ó láwọn kọ́kọ́ tó pé tí n bá rí wàá gbáyé Búdọ́lá Bella Fash. I love you, I love you. Thank you so much, sis. Thank you. Uncle Yinka Eshegan, it's been a long time. Kẹ́mi bí Asenuga Agbájé, Oṣegan èèyàn mi, thank you so much. Yeah, Ṣọ́kẹ́ni, orí ẹ pé Èbúté Mẹ́ta wọ́n oyin méjì lókè, àwọn ọmọ Èbúté Mẹ́ta, àwọn tèmi látà Apa Road títí dé Pọ̀nrí, Costain, Sùúrùlérè, ẹ̀yìn tògún lànà lọ bẹ́ẹ̀ sójú ẹlẹ́gba, ẹ tún mú padà Yaba, Montgomery, àwọn tadékúnlé aláago méjì padà sóyìnbó, yeah, Ìdó Ọ̀tọ̀, Dápọ̀gbọ̀n désàlẹ̀ Èkó. Yeah, I sight you guys and I love you all. Ẹ ṣé gan ni. So ẹ̀yin èèyàn, this is gonna be a very interesting session, I tell you.
It's going to be a very interesting session. Young minds are welcomed with their opinions and ideas. If there's anything you would like me to chip in, kindly inbox me whatever it is you would like us to add to this show. I've not gone on YouTube yet, but very soon we're going to register and we're going to be doing some show there, I tell you. It will empower us youth of nowadays. Mi youth bẹ́ẹ̀ yẹn, má lọ rò bóyá ọmọdé ni màmá o, ọmọdé náà ni mi ṣalọ́dọ̀ àwọn kú Yínká o, wọ́n ṣẹ̀ bí mi ní o. Ẹ ká dúpẹ́ fọlọ́run fún oore ọ̀fẹ́ nínú ayé wa. We thank God, we thank God. Olúwa ṣeun, à ń dúpẹ́. So, yeah, Ebudola Bella Fash, I love you that too. I love you that. Thank you so much, sis. Thank you. So women, let's empower ourselves pẹ̀lú nǹkan tó dáa. Ẹ yé jẹ́ ká lọ máa wájà. Tẹ bá rẹ́ni tó ń jẹ́, má bá wọn dá sí i. You can make your fair comment, but ẹ rọra waka pass. Ẹlòmíín dúró dẹni tó máa sọ nǹkan tó kọ̀ máa pounce lé lórí ní pákà. Ẹ wá lọ mórúkọ yín gan bí tẹ́tí comment ẹ jẹjẹjẹjẹjẹjẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ́ dìjà. So anything tó máa wà derogatory, I don't make it about people. Máa wò èyí tí mo fẹ́ wò, máa rọra ṣe kí ni, máa waka pass, because èmi ò fẹ́ kẹ́ni olòṣì kan lọ forúkọ mi sí nǹkan tí ò yẹ. Àwọn lọ̀tẹ̀ pọ̀ nínú ìlú tá wà yìí, nínú ìlú London yìí, àwọn ẹni bí ẹ ẹgbọ́n nǹkan tó ní, "No come near me, Mr. Tokutoku, when you can't see me, you the chapunaku." Ẹ wọ́n á sọ̀rọ̀ yín láì dá, wọ́n á ti bá ti yín jẹ́ kẹ́ tó wọ ọbẹ̀ tán bá rí yín. "Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtàtà, ọba sírò ti fine gan." Òṣìṣkò àbòsí la bá ń bẹ̀, àbòsí burúkú, ọ̀rọ̀ yà òun la bá ń bẹ̀. Ẹni tó bá kí yẹn, kí wọn with a smile. Àwọn tó ń tún kí yẹn, tún fi smile kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn ò báyàn jà. Nǹkan táwọn èèyàn fi ń jà ń sìn, our mates are fighting with success, with achievement. Eh? Wọ́n ń fight pẹ̀lú àwọn oríṣiríṣi nǹkan tó increase the self-esteem wọn, things that adds to the values and morals of life of human being. So kí ni gbogbo alọ́njà kiri bí ọmọ ọ̀tá? Wọ́n ń pariwo òṣì. Èmi ò ń jà o. For my friends àjọ máa ń rock party, bàbá bọ̀tá yàtọ̀ ọ̀run nàbíkẹ́ bí ẹ ti máa dálẹ̀ tán, ẹ máa mọ̀ pé ọmọ òyìnbó gangan ni mo rá ń lọ́nlọ́ mi ni. Bọ́ síbẹ̀, kò síbẹ̀ ṣe lè lẹ́ẹ̀ lọ́nlọ́ yín tó pẹ́, ṣe lè lẹ́ẹ̀ dákẹ́jẹ́ tó, àwọn tó máa tọwọ́ bọ̀ yín lẹ́nu máa tọwọ́ bọ̀ yín lẹ́nu. Gbọ́ ìjọ, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn tán bá dé, ẹ fi wọ́n lẹ̀. I'm telling you. But tán bá wá ṣe ní àṣejù, you can tell them to keep quiet. Tán bá ṣe láṣejù, ẹ sọ fún wọn pọ́n fẹ́ tẹ́, wọ́n fẹ́ tẹ́, torí kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ láyé yìí. Gbogbo wa lágbára tó ń ṣe gànàgànàgànàgànà wàá gba ìtí Square Kings Ọ̀ṣọ́bà Jagaban màmá gangan lẹ́ ń ké sí yẹn. Yes, I salute. Yes, so I cite to Ebudola. Ẹ ṣé gan ni. Ayọ̀ Nọ́bànjọ Akíndélé, ẹ ṣé gan ni. So in a word, one is enough for the wise. We're gonna be coming back soon with another topic. The package is quite exciting, it's quite fun, inspirational. Ó máa inspire yín. Ẹ jẹ́ ká máa log on to my channel. Once you see me come on Facebook Live, I would like you all to join me because I cannot predominantly run this show. I need you guys' support. I need your opinions. I need you guys to come out to talk. Ẹ sọ fún mi nǹkan tẹ́ bá feel freely, whatever it is you would like us to talk about. Call me. Ẹni Jagaban màmá bá wa gbélé sáfẹ́fẹ́, but I don't want to welcome any third name party ní orí kinní yìí. Ẹ sọ nǹkan tó bá ṣe fún yín, àbá yín sọ. We ain't gonna mention names. We're just gonna pass out the message for people out there to learn one lesson or two from it. I have made my own mistake in life. I've got my own flaws. I'm not perfect. I'm a sinner. Ọ̀gára ẹlẹ́ṣẹ̀ gidi ni mí, àmọ́ Olúwa fi àánú rẹ̀ rà mí padà. And this is me. I'm here preaching peace for you women, pé ẹ jẹ́ kí ogun mi, let peace reign. However, do not submit yourself to any form of threat or bully from anyone out there. Tó ń bá gbé wá ń gbígbóná, ẹ tún bá wọn ránnu tap kó gbóná sí, ẹ tún bù sí, ẹ dájọ́ wọn padà jàlá. Yes, àní London táwa yẹ nìkan ò ní lọ fẹ́ nìkan, àtẹni tó níwèé o, àtẹni tí ò níwèé o, èèyàn kan ò lè lọ fẹ́ nìkan, àti lamẹ́ríkà pàápàá. Ẹ rọra máa lọ́n lọ yín, stay out of trouble. But when they come, ṣẹ́rí tẹ́ bá ti gbọ̀n fún àwọn bully, oh my God, ẹ ti fún wọn weapon tó máa fi ṣe yín léṣe. The moment you start fretting, then they're taking you to the next level to destroy you. But tó máa sọ pé tẹ́yìn náà ni wọ́n sá lọ dànù ni, wọ́n.
Wọgbó lọ kàbàkàbà. Ṣóyẹ yín? Ẹ má jẹ́ kí anybody sọ fún yín pé bí báyìí lẹ máa rìn gbà àbí bí báyìí ní kẹrin sí. Ẹ rọra máa lọ́nà yín jẹ́jẹ́. Ẹ wọṣọ. Put on your beautiful regalia. You don't have to wear a designer. Nǹkan tẹ́ bá ní ni kẹ́ wọ̀. Do not allow any friend to intimidate you with anything. Ṣẹ́rí ní ayé yẹn, jẹ́ kí n sọ fún yín. Wọ́n nígbà kan, wọ́n ní kò lólé ayé gbó. Ẹran tí ayé jọ́sí tawọ sàtánà wọ súnsún. Lẹ́sẹ̀ aṣọ ni wọ́n nígbà tán wà lóde. Ìgbà tígbà ká ló ń kọ́, ǹjẹ́ àbẹ̀rẹ̀ sí ní wọ gànzà, àbẹ̀rẹ̀ sí ní wọ kọ́ọ̀dù, àwọ̀ léèsì. Àwọn kan á rè ní lẹ́ni bọ́lọ̀ ń ṣe dálé ayé, wọ́n á rè lọ, àwọn kan á tún rè ní lọ́la. Bí ilé ayé ṣe wà nìyẹn. Do not let anybody intimidate you with anything. Be yourself. You have to be the author of your own story. Write it, edit it, audit it. Do not give a second person any chance láti bá yín ṣayé yín. Ẹ̀yin lẹ láyé yín. Hmm? You need to fulfill the reason for your existence. So do not allow any idiot out there to cut your glory short. Don't allow people to do that to you. Ẹlẹ́ṣẹ̀ ẹnikẹ́ni tó bá ti ṣe àṣemáṣe gan nínú yín, the Lord said he will give you a second chance. That is how faithful, how loving, how caring our God is. I've told you we are not going to preach any religion here. Don't see me like a religion scholar, right? I'm not a religion scholar. I'm not trying to preach religion, but I'm just trying to tell you that I personally acknowledge that there is God. Kò yé yín, Ọlọ́run wà. Ó ti fún èmi ní gbogbo ọ̀nà pé òun ni Ọlọ́run tí òun lè ṣe ohun gbogbo. Ṣó yé yín? Ẹ̀dá kò ń ṣe lásán ni. Yeah, T Square, T Square Kings Oshoba. Thank you, man. It's my time. Thank you, thank you. I appreciate you. I appreciate you. Bimbo Edu. Yeah, Bola. So, do not let anybody cut you short of your glory. Only the heart is big enough for birds to fly without colliding into each other. I look at some people, wọ́n máa taṣọ, wọ́n máa ṣe gbogbo ẹ̀, wọ́n máa gbéra wọn ṣépè lórí Facebook. Ẹ ó lọ raṣọ lọ́wọ́ lágbájá, kò láṣọ lọ́wọ́ tèmi. Wọ́n lójú ọ̀run, ojú ọ̀run o, ojú ọ̀run o, àbà ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra. Ẹ wo àwọn Yíbò lẹ́kọ̀ọ́, wọ́n pàtẹ́sẹ̀ gbé ara wọn pàpàpàpàpà lọ. Wàá yà lọ́dọ̀ Chinedu, Chinaka, Ọdìkà, wàá ra nǹkan tó máa wọ̀n ẹ́. Tí Chinedu bá pè 700, wàá wọnú ṣọ́ọ̀bù Ineka, wàá rà ní 200. Kò kọ́ anybody, mi mo lówó mi. Ẹ ra nǹkan lọ́dọ̀ èèyàn yín ibi tó bá ti wù yín, you know what I mean? Kò sí gbogbo reason for àwọn kí náà máa pè é, class warfare tẹ́ máa ń ṣe lórí Facebook. Èmi mo kọ́kọ́ taṣọ, òun náà lọ gbégbá aṣọ. Bó bá wọn èmi Jagaban gan, màá tún gbégbá aṣọ. Anybody lè gbégbá anything tí anybody ń tà. Kò bá sí 1,000 speaker or whatever or blogger ní London, tá bá máa pé 1 million, á pé 1 million. Kálukú aṣòwò ẹ̀ ní lọ́tọ̀ọ̀tọ̀, àmọ́ iye òwò tó jẹ́, àmọ́ orí yìí òun ló mọ ibi tó ń gbẹ́sẹ̀ kálukú rè. Àwọn kan á ṣòwò yẹn, Olúwa sìn wọ́n dé òpin ẹ̀. Àwọn kan á ṣe, wọ́n á kùnà sídàjì ọ̀nà tí wọ́n bá mọ nǹkan tó ń ṣe. Kí orí wa ẹlẹ́dàá wa yìí kó má jẹ́ ká kùnà sídàjì ọ̀nà ní gbogbo nǹkan tá a bá ń ṣe ni. So guys, I think I've said enough today. And I just hope you guys will encourage me more by leaving me your message. Don't, after some people, all those boys that are inboxing me, stop inboxing me. Oh, put whatever you want to put out there on my timeline. Stop inboxing me. I'm not going to acknowledge it. Seriously now. Except that you are my own person and you've been trying to reach me. Ẹ wá rí pé ẹ rí mi. Mo ti lọ́kọ o. Ọmọ òdédé rebrand, ọmọ ti lọ́kọ lọ́wọ́ yìí. Eh, eh. Ee, Tolú lọ́pẹ́ mi, ọmọ dára ó dẹjọ́. Gẹ́gẹ́ Alábìíkẹ́ mi, ọmọ dára ó dẹjọ́. Bẹ́mi bá jọ́bìnrin mi bá ti ká ẹ mọ́lé, ẹ̀yin tèmi. Àìjọ́bìnrin mi bá ti ká ẹ mọ́yẹ̀wù. Bóyá mo lè bá ẹ tage kí n tiẹ̀ bímọ tó jọ ẹ́. Ah, Jagaban. Orin tẹ máa gbọ́ next ni ẹ ti máa lọ fún bàbá Sànní lówó lẹ́kọ̀ọ́. Ọlọ́run ọba. Oh, network is poor, right? Oh my goodness. Yeah. The connection is weak, right? Thank you, thank you guys. Thank you, thank you. I love you all. Thanks for your support. So that will be all for today. I want you guys to remain guarded, remain firm, be yourself.
Do not submit yourself to any bullies out there. I love you all. I love you all. I can see the love coming in. I can see your time. Thank you so much. I'm giving a million back out there to you guys. Thank you. Thank you so much. And we'll be coming back on Sunday. If there's any special topic you would like me to treat, you can just inbox me. Send me a message on Messenger on Facebook, and we will treat it accordingly. God bless you all. I love you guys. Ẹ̀rìn bíi Jagaban màmá fúnra rẹ̀. Ẹ̀rìn kẹ́ má wojú anybody. Ibi tó bá ní kẹ́ má lọ yẹn gangan ni kẹ́ lọ. Ẹ kó bàtà sẹ́sẹ̀ skater kẹ́ lọ máa sky ẹ tí wọ́n máa ń sky kí wọ́n máa ń pe bàtà tán máa wọ̀ yẹn kẹ́ wọ̀ ń bẹ̀ kẹ́ ṣeré lọ sí zone àwọn enemy gangan. Wàláì kò sí nǹkan tán máa fi yín ṣe. When God is for you, no one can be against you people. I love you guys all, but please stay out of trouble, women. Ọ̀rọ̀ tí ó bá kàn yẹn inú ẹ̀ má dà sí. Ìbẹ̀rẹ̀ jẹ̀ là ń rí, kò sẹ́ni tó ń ròpin ìjà o. Ẹni tó ló fẹ́ sòkò kan bà tóun náà bá yọ àmà tó fọmọ́ ẹ lórí padà. Àmọ́ ẹni tó máa ṣe léṣe. So let's make sure we stay out of trouble first. Then whatever tán bá ṣe, wọ́n á fi ṣera wọn. Ẹ ṣé gan. I love you guys so much. Thank you, thank you, thank you. Kemi Akindele, T Square Aki. I love you guys. You guys have been so wonderful. Thank you so much. Toxic T. I love you guys. Temitope, ọ̀rẹ́ tèmi, gangan, láti tè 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 Fúnṣọ́. Okay now, Mama, I dey watch you. Ẹ ṣé gan ni. Thank you so much. I love you guys. Bola, everybody, Bimbo, thank you so much. We'll be coming back your way soon on Sunday. If there's any special topic you would like us to treat, make sure you inbox me. It is likely minds, young minds thinking alike here. Remember that. We aren't dealing with any àwọn àgbàlagbà àbáyé tí wọ́n bá ti mọ̀ pé àwọn fẹ́ máa gbẹ́sìn ká máa ṣe mm-mm. Àwọn ọmọ orí tarmac làwọn eléyìí wọ́n rub minds bí àwọn young minds ṣe máa ń reason bẹ́ẹ̀ ni. We're gonna apply critical thinking and logical reasoning to whatever it is we are doing here. We say the way we feel. We have to be very explicit in what we do. Thank you. I love you all. Till I come your way again, remain blessed and have a wonderful weekend ahead. God bless you all. Thank you. Bye bye.